Wọ́n ní ohun ojú ọdẹ rí nínú igbó, ọdẹ ìbáròṣẹ́, ìbáròyà, ìbápẹran nínú igbó, kìbá tí bùnyàn jẹ. Ṣùgbọ́n mo dúpẹ́ o wípé ìjì náà jà, a dúpẹ́ pé kò gbé wa lọ.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Tọ́, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, bàbá mi Heritage. Wọ́n ní ẹni tó ṣe ojú kò dàbí ẹni tó ṣẹ̀yìn. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe ojú, ẹ ṣe ẹ̀yìn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá pátá, lọ́kùnrin àti lóbìnrin. Ọ̀pọ̀ ló ń ká lára bí mo ṣe wà ní inú àtìmọ́lé. Mi ò lọ sẹ́wọ̀n o, mi ò lọ sẹ́wọ̀n o. Kì í tẹ́ sọ pé wọ́n fi mí sọ́gbà ẹ̀wọ̀n, mi ò sí lẹ́wọ̀n o. Inú káàmpù náà gbé mi lọ o. Kẹ́ ẹ lè mọ̀ wípé wọ́n mọ̀ ọ́ mọ̀ fi mí pamọ́ ni, ṣùgbọ́n àwọn kọ́, Ọlọ́run ni. Torí wọ́n ní ewé kan ò ní jábọ́ lórí igi kélédùn ọba kó má mọ̀ sí. Ẹni tó bá ṣẹ̀, tí wọ́n bá ṣe gbé ọgbà ẹ̀wọ̀n ló ń lọ, ṣùgbọ́n èmi ò sí lọ́gbà ẹ̀wọ̀n. Torí ẹ̀ mo ṣe kọ́ lẹ́ẹ̀kan wípé gbogbo rẹ̀ fún ògo, gbogbo rẹ̀ fún ògo, gbogbo rẹ̀ fún ògo Ọlọ́run ni, fún ògo Ọlọ́run ni. Mo ní ọ̀pọ̀ òjò ló rọ̀ tílẹ̀ ti fi mu. A máa tẹnu bọ̀rọ̀ lénìí. Ìgbà míì ọ̀rọ̀ á wà, kò ní sí àyè. Nígbà mìíràn ẹ̀wẹ̀wẹ̀ àyè á wà, kò ní sí ọ̀rọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lónìí, ìwọ̀nba àyè tá a rí lálẹ́ yìí, a fẹ́ fi sọ òkodoro ọ̀rọ̀ fún gbogbo ọmọ Yorùbá. Ní nǹkan bí ọ̀sẹ̀, ó kù bí ọ̀sẹ̀ 3 kí ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀, mo rí ìṣípayá ńlá kan. Mi ò kí ń ṣe wòlíì, ṣùgbọ́n bí ìṣípayá náà ṣe lọ, èmi á ṣàlàyé fún yín láti fìdí rẹ̀ múlẹ̀ wípé Ọlọ́run ọba gangan ló mọ̀ọ́mọ̀ fi mí pamọ́, torí bírú eléyìí ò ṣẹlẹ̀, èyí tó burú ju eléyìí lọ á ṣẹlẹ̀. Arábìnrin kan, ọmọ ilẹ̀ Yorùbá ni, ọmọ bíbí ilẹ̀ Yorùbá, ní ọdún tó kọjá, tramadol lásán ló gbé wá sínú Turkey. Tramadol, ó wà nínú ẹ̀wọ̀n 16 years lọ́wọ́lọ́wọ́ báyìí. 16 years ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Tramadol ló kàn ní kó ń gbé wọlé o, kì í ṣe egbògi olóró. 16 years tán-tán-tán. Turkey máa ń fi hàn lẹ́wọ̀n 500 years. Mo rẹ́ni tó fún lẹ́wọ̀n 350 years, 200 years. Ká má wàá sọ ẹni tó wá gbé egbògi olóró. Ẹ tó bá jẹ́ pé lóòótọ́ ni mo mọ̀ nípa ẹ̀, ẹ̀sùn tó fi kàn mí, àbí mo gbé egbògi olóró, ẹ kí ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá tí mo dà sínú làálàá àtinú ìyọnu kó ṣe ìdájọ́ fún mi. Ṣùgbọ́n tí mi ò bá gbé egbògi olóró, àbí mi ò tiẹ̀ dé pé bóyá wọ́n tiẹ̀ fẹ̀sùn kàn mí rí ní Turkey, mo dáríjì wọn, gbogbo àwọn tó sọ. Ẹ mọ̀ pé ńgbà tí mo wà nínú ilé, ó pé ọjọ́ 41 ni mo gbọ́ tí wọ́n sọ pé Marcus gbé egbògi olóró, ni mo ṣe bínú ṣe ọ́díò yẹn gbà yẹn pé gbogbo àwọn tó sọ, àwọn tó ń ṣe àbòsí, tó ń sọ nǹkan tí ojú wọn ò rí, tójú wọn ò tó, torí wọ́n fẹ́ bà mí lórúkọ jẹ́, wípé wọn ò ní kú, wọn ò ní rùn, ṣùgbọ́n ara ò ní tù wọ́n tí máa fi jáde. Ṣùgbọ́n mo jáde báyìí o, ẹ̀mí mi sọ wípé kí n dáríjì gbogbo wọn. Mi ò ní ẹnikẹ́ni nínú. Gbogbo nǹkan tí mò ń sọ, inú kan ọkàn kan lèmi fi ń ṣe iṣẹ́ fún ilẹ̀ Yorùbá. Àwọn ìkálẹ̀ wọn máa ń kọrin kan, wọ́n ní ọ̀tún wẹ́ òhì jóhì wẹ́ ọ̀tún o, já wá pa ara wa pọ̀ o, já wá di ọ̀kan ṣoṣo. Ìní pé kọ́tún wẹ òsì kó sì wẹ ọ̀tún, ká parapọ̀ ká di kan ṣoṣo. Ẹ ẹ tí gbọ́ nǹkan kan kí n tó rè ìrìn àjò. Ṣe rí education, ká la ara wa lọ́yẹ̀, ọ̀nà wo la fẹ́ gbé gbà, ẹ níbo la ń lọ, níbo la dé, kí làwọn nǹkan kan tó ṣẹlẹ̀ tó ń kọ wá lóminú, tó ń bà wá lẹ́rù, tí ò yẹ kó bà wá lẹ́rù. Wọ́n ní má gbé má mu bà á lẹ́rù, ìhalẹ̀ lásán ló yẹ kó jẹ́ fún gbogbo wa. Àwọn ọmọ Yorùbá, Ọlọ́run ti bá wa ṣe o. Ọwọ́ wa ló wá kù sí. Wọ́n ní kì í dọwọ́ ẹni ká dànù. Ọlọ́run á bá wa ṣe o. Mo ti dé o, ìjìnlẹ̀ ti dé, mi ò ní padà sẹ́yìn láyé láṣẹ Àbùdí ni ti omi olókun, àbùdí báyìí ni ti omi ọlọ́sà.
Àṣẹ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń sọ, Ọlọ́run á sì máa fi ọ̀pọ̀, á máa fi rọ́pò. Ẹ̀yin tẹ̀ ń ju super sticker àti super whatever, Tẹ́ ń ju gbogbo ẹ̀ sínú ilé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iná ò ní tán wọ́ yín, ẹ ò ní táwọ́ ná, ẹ ò ní tàràkà kẹ́ ẹ tó jẹun ẹ láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò jáde àpò ọmọ aráyé, wọn ò ní gbé kan yín lọ́rùn o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, gbogbo ẹni mò ń rí. Ẹ̀yin tẹ́ ń wò wá láti ará country, ẹ̀yin tẹ́ ń wò wá láti Europe, láti America, láti ibikíbi káàkiri orígun mẹ́rin àgbáńláyé, a dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín. Ẹ ṣeun gan. Kúlé ní akí ara lé ẹ̀rì wá báyìí ní akéèrò ọ̀nà wọn ní tó bá tó ọjọ́ 3 tá a ti ríra ẹni gbẹ̀yìn, ẹ̀kọ́ àtijọ́ ní àkèrè ẹni. Mo kí onílé, mo kí àlejò, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin ìyá mi ní alẹ́ tòní, mo kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá gbélé ayé lé lọ́wọ́. Ojú wa tún ti ríra wa o láṣẹ Èdùmàrè. Ojú wa ò ní ríra mọ́, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Lálákọ̀ọ́kọ́, kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ní sísọ lónìí, ó mú mi rántí orin kan tí a máa ń kọ nílé ìjọsìn tó sọ wípé ìjà dópin, ogun ti tán, Olùgbàlà jagun mólú, orin ayọ̀ ni wọ́n máa kọ, hallelujah. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba àjọkẹ́ ayé, Ọba àṣàkẹ́ ọ̀run. Ìjìjà afẹ́fẹ́fẹ́, ó dàbí ẹni wípé ìjà ìjì yìí ò ní dúró títí láéláé. Wọ́n ní ohun ojú ọdẹ rí nínú igbó, ọdẹ ìbáròṣẹ́ ìbáròyà ìbápẹran nínú igbó kìbá tí bùnyàn jẹ. Ṣùgbọ́n mo dúpẹ́ o wípé ìjì náà jà, a dúpẹ́ pé kò gbé wa lọ. Ìdí ọpẹ́ mi pọ̀ lálẹ́ yìí ni o, ó pọ̀ gan-an jàǹtì rẹ̀rẹ̀. Àwọn tí wọ́n ṣe léyìí, ìkà ibi ni wọ́n rò pé wọ́n fi ṣe, ṣùgbọ́n ibi tí wọ́n fojú sí ọ̀nà ò gbabẹ̀ lọ. Ọlọ́run Ọba mi ò jẹ́ kó rí bí wọ́n ṣe rò ó. Ó mú mi rántí ìtàn ọba kan láyé àtijọ́ tó sọ wípé bírú eléyìí ò ṣẹlẹ̀, ètò burú jẹ́ eléyìí ló á ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ọlọ́pàá kọ́ o, kán gbé mi sátìmọ́lé kọ́ o, kán fi mí sọ́gbà ẹ̀wọ̀n kọ́ ni wọ́n ń pète pèrò. Ikú oníṣẹ́ ikú ni wọ́n lérò pé àwọn ń rọ́bọ̀ wá bá mi nílé, ṣùgbọ́n Ọlọ́run Ọba ni kò jẹ́. Wọ́n ní ọ̀tá lùlù bàjẹ́, Ọlọ́run Ọba ò jẹ́ kó dún. Tó bá wá ṣèṣì dún kánbo ló ti fẹ́ dún? Ilé ọ̀tá ni. Ó dilé òdì, ó dilé àwọn ọ̀tá. Ibi ò ní kàn mí, kò ní kàn yín láṣẹ Èdùmàrè. Lọ́jọ́ 22 oṣù kẹwàá ọdún tó kọjá, ní nǹkan bíi déédéé aago 4 ó kù ìṣẹ́jú 10 gẹ́rẹ́gẹ́, mo wà lórí ìpè pẹ̀lú ìyá wa kan láti UK. Àwọn ọlọ́pàá kanlẹ̀kùn. Nígbà tí wọ́n kanlẹ̀kùn, ìyàwó mi ló yọjú. Ó ní àwọn ọ̀gbẹ́ni méjì kan wà lẹ́nu ọ̀nà, ṣílẹ̀kùn fún wọn, ẹni bá jẹ gbì ló máa ń kú gbì. Mo yọjú sí wọn, wọ́n ní wọ́n ń béèrè mi. Ní èmi rèé o, ìwé ìgbélú ẹ̀dà. Mo wọnú studio, mo fi lé wọn lọ́wọ́. Wọ́n ní ṣé mo lè tẹ̀lé wọn dé àgọ́ wọn? Mo ní kò sí wàhálà, kò béwu dé. Ìyàwó mi wá béèrè pé níbo, kí ni ìdí ẹ̀ gan pàtó tẹ́ fi fẹ́ mú ọkọ mi lọ sí àgọ́ yín? Wọ́n ní fún address verification. Níwájú Ọlọ́run àti alààyè, ìwé mímọ́ ni mo gbé dání yìí, tí n bá pa irọ́, kí ẹlẹ́dàá ọmọ Yorùbá tí mò ń pa irọ́ fún kó jẹ mí níyà. Mo kì í fún ọmọlẹ̀, mo pè yá wa, mo dúpẹ́ Onítìrí Abíọ́lá. Mo ní kò sí wàhálà, kí n máa tẹ̀lé wọn lọ. Àtàdé station, wọ́n kó àwọn ìwé kan jáde, wọ́n ní kí n sign. Wọ́n ní mi ò lè sign any document àyàfi tí n bá rí lọ́ọ̀yà mi ò. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kí n wọnú yàrá kan. Mo ti ẹ̀sìn kọ́kọ́ bá wọn ṣagídí. Kí ni ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ gan? Address verification ẹ̀ là ń lọ fún ẹ. Wọ́n ní ẹnìkan fi ẹ̀sùn fraud kàn mí. Mo ní ta lẹni náà o, torí nílé ayé mi mi ò ṣeré. Wọ́n láwọn ò mọ̀ pé information tó kàn wọ́n lára ni. Ó dáa, mo wọnú yàrá, wọ́n tilẹ̀kùn. Lọ́ọ̀yà mi dé, ó ní tálẹ̀mí àti ẹjọ́ ṣe deal? Mo ní mi ò bá anybody ṣe deal. Wọ́n á ní òkè, tó bá di ọ̀la, wọ́n máa gbé mi lọ sí court. Ó dùn mí pé orí Zoom láti ń ṣe ètò yìí lálẹ́ yìí. Gbogbo document tí wọ́n fún mi nígbà tí a dé court, bí a ṣe rìn, màá ṣe àlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lórí ètò mi ní àìpẹ́ láì jìnnà tí màá máa fi gbogbo document yìí hàn fún yín. Ìgbà tá a dé court, adájọ́ wo orí system ẹ̀, mọ̀ pé ayélujára ò ní wọ́n sábà ń lò jù nílùú òyìnbó. Ó ní kò sí evidence against arákùnrin yìí, ẹ tú sílẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Pẹ̀lú ìwé ni o tó wà lọ́wọ́ mi tí màá fi hàn gbogbo wa, kí gbogbo ọmọ Yorùbá lè rí dájú wípé mi ò gbé egbògi olóró o. Nínú ìwé yìí, ó buwọ́ lù ú, ó sign. Wọ́n ní kí lọ́ọ̀yà mi sign, lọ́ọ̀yà sign. Wọ́n ní kí n sign. Wọ́n béèrè pé kí ni ìdí, kí ni nǹkan tó wà nínú ìwé yìí gbogbo tẹ́ ẹ fẹ́ kí n sign? Wọ́n ní wọ́n sọ wípé mi ò ní ẹ̀sùn kankan láti wá jẹ́, pé káwọn ọlọ́pàá kí wọ́n free mi. Bó ṣe gbé mi lọ station nìyẹn. Ó jẹ́ ọjọ́ Sunday. Ǹjẹ́ ẹ fi mí sílẹ̀? Wọ́n ní ọlọ́pàá tó wà in charge case mi ò kí ń wá síbi iṣẹ́ lọ́jọ́ Sunday, pé lọ́jọ́ Monday láago 9 àárọ̀ wọ́n máa tú mi sílẹ̀.
Láago 9 àárọ̀, mo pè wọ́n, wọ́n ní wọ́n ti parí document mi o, wọ́n retí system kó come up. Ní nǹkan bíi aago 11 ó kọjá ìṣẹ́jú díẹ̀, wọ́n ṣe gbé mú mi jáde nìyẹn pẹ̀lú àwọn tí wọ́n tì mọ́lé. Ìyàwó mi wà níta tó ń dúró dè mí. Níbo là ń lọ? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Àti parí case. Mo ní à ń lọ fún final verification. Wọ́n sọ fún ìyàwó mi pé ọkọ ẹ̀ ò ní wàhálà o, kò ní ṣòro, láìpẹ́ láì jìnnà ó máa dé padà. Ìyẹn ọjọ́ 24 oṣù kẹwàá ọdún tó kọjá. Bá a ṣe lọ nìyẹn. Gbogbo ìtàn yẹn bó ṣe lọ, màá ṣe àlàyé ẹ̀ fún gbogbo wa lọ́jọ́ iwájú, torí ó ní àkín torí àwíjàre kí tó tán lẹ́nu. Màá máa mú jáde fún ilé ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú evidence, àwọn document tó back ẹ̀ up, láti fi dá yín lójú wípé èmi ò ní ẹ̀ṣẹ̀ kankan. Wọ́n ṣe gbé mi lọ camp ni wọ́n gbé mi lọ. Ibẹ̀ ni mo wà títí tí wọ́n fi tú mi sílẹ̀ ní ọjọ́ 13 oṣù tí a wà nínú rẹ̀ yìí. Kó tó di pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ní nǹkan bí ọ̀sẹ̀ bíi 3 kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀, mo lá àlá àgbàyanu kan tí mi ò lárí láyé mi. Mo rí nínú àlá yìí, obìnrin kan ló pè mí. Ó ní, "Ìjìnlẹ̀, ìjìnlẹ̀, ìjìnlẹ̀, adágún ìjì kékeré ń bọ̀, adágún ìjì kékeré ń bọ̀, adágún ìjì kékeré ń bọ̀." Níwájú Ọlọ́run alààyè tá a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, bí mo ṣe rí ìṣípayá yìí leléyìí. Bó ṣe sọ̀rọ̀ yẹn tán, mo rí ìkan lára àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ìjì yìí ń gbé bọ̀, ìjì yìí ń jà gan, ó ń gbé bọ̀. Mo wá ń pariwo, "Ìwọ adágún ìjì kékeré, dákẹ́jẹ́ ní orúkọ Jésù." Bí mo ṣe ń gba àdúrà yẹn nìyẹn. Bí ìjì yẹn ṣe ń bọ̀, mo wá sápamọ́ sẹ́yìn ilẹ̀kùn. Ìjì yẹn wá gbé ìkan lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, ó gbé dé ẹnu ọ̀nà. Mo rí ife ìmumi pupa ló wà lọ́wọ́ ẹ̀. Bó ṣe gbé dẹ́nu ọ̀nà, ìjì yẹn bá dákẹ́jẹ́. Bí mo ṣe jí leléyìí. Ah, mo yẹ sọmọ ní ohun ojú ọdẹ rí nínú igbó. Ọdẹ ìbáròṣẹ́, ìbáròyà, ìbá pẹran nínú igbó, kìbá tí fún èèyàn jẹ. Mo máa ń gbàdúrà kan pé, Ọlọ́run, àwọn ọ̀tá alé ní báre, má jẹ́ kí wọ́n dẹ̀yìn kán padà lẹ́yìn mi títí tí wọ́n máa fi lé mi báre. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó ní ìdí kan tàbí ìkejì tọ́lọ́run fún mú mi lọ sí ibi tó mú mi lọ, torí oríṣiríṣi àwọn ìrírí ayé ni mo tún rí tó tayọ òye ti tèmi gan. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba adẹ́dá àṣẹ̀dá. Nígbà tó kù bí ọ̀sẹ̀ 3 tó máa dá mi sílẹ̀, mo tún rí ìṣípayá mìíràn tí mi ò ní ṣe àlàyé ẹ̀ fún wa lórí ètò yìí. Ṣùgbọ́n bí mo ṣe rí ìṣípayá yìí tí mo jí, mo pe ìyàwó mi, mo ní láti èní lọ títí tó máa fi tú mi sílẹ̀, má béèrè ohunkóhun mọ́ lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n máa dúpẹ́ lọ́wọ́ Elédùà wípé Ọlọ́run ti tú mi sílẹ̀. Tó o bá fẹ́ béèrè pé, Olúwa, mo dúpẹ́ tó o ti ṣe eléyìí, mo dúpẹ́ pé o ti ṣe tọ̀hún. Fún ọ̀sẹ̀ 3 yìí, àdúrà tí mo ń gbà léléyìí. Lóòótọ́, ó le koko ní àsìkò kan tí mo gbèrò láti sign deportation fúnra ara mi. Ọlọ́run ló ní kí wọ́n má gbà sí mi lẹ́nu. Wọ́n ní láyé àwọn ò ní gbà. Lóòótọ́, wọ́n deport àwọn èèyàn forcefully, tipátìkúùkù, ṣùgbọ́n wọ́n ní wọn ò ní deport mi sẹ́ẹ̀. Àwọn tí wọ́n sọ pé ìyá Onítìrí ló fi mí pamọ́, ìyá Onítìrí kọ́ o. Ọlọ́run ò ní fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ gbani lẹ́nu. Bí mo ṣe jáde lénìí, kì í ṣe ẹ̀yìn ìyá Onítìrí. Àwọn ìrìn àjò kan wà tí mo rìn nígbà tí wọ́n tú mi sílẹ̀, kò ṣẹ̀yìn ìyá Onítìrí o. Nígbà tí mo débẹ̀, ẹ̀rù ayé bà mí. Nígbà tí mo dé ọ́fíìsì wọn lẹ́yìn tí wọ́n tú mi sílẹ̀, tí wọ́n ní kí n lọ sí ọ́fíìsì kan láti lọ gba àwọn ìwé kan. Nígbà tí mo débẹ̀ lọ́jọ́ Tuesday, ọ̀gbẹ́ni tí mo rí, ó ní, "Ṣé o dá mi mọ̀?" Ah, mo ń wò pé dá ẹ mọ̀ kẹ̀ bí tí mo ti rántí. Ó ní àwa báyìí la ṣe nǹkan báyìí fún ẹ lásìkò báyìí. Mo wá rántí pé, ah, mo yẹ kí ó ní, "We saved your life, we saved your life," pé kí n máa dúpẹ́. Ló wá mú mi sọ wípé ṣọ́rọ̀ mi ò tó ọpẹ́ bí. Mo wo ìrìn àjò Jósẹ́fù láìṣẹ̀ láìrò. Àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù gbìyànjú láti pa Jósẹ́fù o, táwọn mùsùlùmí ń pè ní Yusufu, ṣùgbọ́n nítorí àkọsílẹ̀ Ọlọ́run ọba, ó ní ayé àti ọ̀run yóò kọjá lọ, ṣùgbọ́n kínkínní nínú ọ̀rọ̀ mi kì yóò lọ láìṣẹ. Tọ́lọ́run ò bá fún wọn ṣe, wọn ò lè ṣe. Ìgbà tí wọ́n mú Jésù déwájú Pọ́ńtíù, ó ní, "Ṣé ìwọ mọ̀ wípé mo ní agbára láti tú ẹ sílẹ̀? Bákan náà ni mo ní agbára láti fà ẹ́ lé àwọn olùfisùn ẹ lọ́wọ́." Jésù dá lóhùn, ó ní, "Ìwọ kò lè ṣe ohunkóhun láì jẹ́ wípé a ti fi fún ẹ ní ọ̀dọ̀ bàbá mi tí ó ń bẹ lọ́run." Láì jẹ́ wípé a fún wọn ṣe, kò sí ẹ̀dá kan tó tó bẹ́ẹ̀ tó lè gbé mi, ṣùgbọ́n Ọlọ́run ọba ló fún wọn ṣe. Ewé kan ò lè jábọ́ lórí igi kọlọ́run má mọ̀ sí o. Ìdí rèé tí mo fi sọ wípé ọ̀rọ̀ mi tó ọpẹ́, kódà ó ju ọpẹ́ tí mò ń dá lọ lọ́wọ́ Ọlọ́run ọba, ó jù lọ. Joseph, wọ́n ta sóko ẹrú. Ìgbà tó débẹ̀, wọ́n tún parọ́ mọ́ ẹ̀ṣẹ̀ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, ó gbé dénú túbú kí ìlérí àti májẹ̀mú Ọlọ́run kó lè ṣẹ nínú ayé ẹ̀. Òun ló ṣe ṣẹlẹ̀. Ìgbà tó wà nínú túbú, Ó ṣeé ṣe kó máa bọkàn jẹ́, ó ṣeé ṣe kó máa fi ọkàn ṣépè fún àwọn ẹ̀gbọ́n ẹ̀, ó ṣeé ṣe kó máa fi ọkàn kó máa fi gégùn fún ìyàwó ọ̀gá ẹ̀ tó parọ́ mọ́. Ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọba mi ó gbé lékè, Ọlọ́run ọba mi dá a láre. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ó di aláṣẹ ní ilẹ̀ àjèjì. Pàtó débẹ̀ tán, àwọn ẹ̀gbọ́n ọjọ́ kìíní àná tí wọ́n ta Joseph sóko ẹrú, wọ́n máa ṣàforíjì fún wọn. Ìdí rèé tí mo fi sọ pé mo ṣe àforíjì láti inú ọkàn mi wá fún gbogbo àwọn tí wọ́n ṣe iṣẹ́ yìí. Ṣùgbọ́n wá kù sọ́wọ́ ẹlẹ́dàá mi o, tó bá dáríjì wọ́n déédéé, bí ó sì dáríjì wọ́n náà déédéé náà ni o. Ṣùgbọ́n nínú ọkàn ti tèmi, mo fà wọ́n lé Ọlọ́run ọba lọ́wọ́. Àyàfi tó bá jẹ́ wípé mò ń fi inú méjì ṣe iṣẹ́ ilẹ̀ Yorùbá nìkan ṣoṣo. Ṣùgbọ́n tí mo bá ń ṣe pẹ̀lú ọkàn kan wípé kí ìran mi ó bọ́ lóko ẹrú, káwọn àrọ́mọdọ́mọ mi kí wọ́n má ṣe gbàgbé orísun wọn, kó má ṣe máa sọ pé ah, ìgbà kan rí ilẹ̀ Yorùbá ni bàbá mi ti wá o, ṣùgbọ́n lénìí ilẹ̀ Yorùbá ò sí mọ́. Tó bá jẹ́ pé mò ń ṣe é pẹ̀lú inú kan, ọkàn kan, tí mi ò lo inú méjì pẹ̀lú ilẹ̀ Yorùbá, èyí tó kù síwájú, Ọlọ́run ọba gbé mi lékè. Mo fẹ́ ká gbàgbọ́ wípé púpọ̀ ní ìpọ́njú olódodo, ṣùgbọ́n Ọlọ́run ọba nìkan ṣoṣo ló lè gbé wọn lékè. Ó ní olóòótọ́ á ṣubú ní ìgbà méje ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ó máa padà dìde nì. Ṣùgbọ́n àwọn ènìyàn ìkà, ẹ̀kan ṣoṣo ni wọ́n máa ṣubú, wọ́n á sì ṣègbé láì ní àtúnṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ yìí o, mo dúpẹ́ gidi lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ń bà mí lórúkọ jẹ́, ó gbé gbòógì olóró, ó jí íńtánẹ́ẹ̀tì lò, ó ṣe tibí, ó ṣe tọ̀hún, mo dúpẹ́ lọ́wọ́ yín. Kábíyèsí ó ní bírú eléyìí ò bá ṣẹlẹ̀, ètò burú ju eléyìí lọ á ṣẹlẹ̀. Gbogbo ohun tó ṣẹlẹ̀ nílùú, á sọ fún wọn wípé ẹ ṣáà máa dúpẹ́. Àwọn aráàlú wá gbìmọ̀ pọ̀ lọ́jọ́ kan. Ọmọkùnrin kan ṣoṣo tí kábíyèsí bí láyé lọ́run, kò ní níwájú, kò ní lẹ́yìn, wọ́n pè sí àpèjẹ nílùú òdì kejì. Bó ṣe ń lọ lórí kẹ́tẹ́kẹ́tẹ́, ilẹ̀ yọ kẹ́tẹ́kẹ́tẹ́, kẹ́tẹ́kẹ́tẹ́ ṣubú. Ọmọ kábíyèsí ṣèṣe díẹ̀, wọ́n gbé lọ sílé ìwòsàn. Wọ́n wá mú ìròyìn wá bá kábíyèsí. Kábíyèsí ni ẹ máa dúpẹ́, bírú eléyìí ò ṣẹlẹ̀, tó burú jù eléyìí lọ á ṣẹlẹ̀. Kò wá dáhùn ní, ah, kábíyèsí, àṣé òótọ́ lẹ̀ ń sọ. Bárẹ̀mọ ò bá ṣubú lọ́nà kó ṣèṣe, àrẹ̀mọ ìbá ti kú lásìkò tá à ń sọ̀rọ̀ yìí. Kábíyèsí, kábíyèsí ni ẹ ṣá wò ó. Ní kábíyèsí, a ti gbẹ́ kòtò ságbede méjì ọ̀nà, ìpè tárẹ̀mọ bá débẹ̀ kó jì sínú kòtò, ká sì lù pa lẹ́sẹ̀ kan náà, ká wá túfọ̀ fún ọba, ká wá gbọ́ nǹkan tí kábíyèsí wa sọ fẹ́ sọ. Kábíyèsí níṣẹ́ tí wá rí, gbogbo nǹkan ló ń ṣe iṣẹ́ pọ̀ fún rere. Mo fi ìyìn fún Elédùwà, ọba adẹ́dá àwọn aṣẹ̀dá, tí kò fi ẹ̀mí mi lé àwọn ọ̀tá yìí lọ́wọ́, tó túmọ̀ sí wípé ó ní ohun tí Ọlọ́run sì fẹ́ kí n ṣe nílẹ̀ Yorùbá. Èmi ò sì wá nítorí nǹkan tó ṣẹlẹ̀ yìí kí n ní mo bojú ẹ̀yìn, mi ò ṣe mọ́. Ó ní kò sí ẹni tó fi ọwọ́ lóhun ìtùlẹ̀ tó bojú ẹ̀yìn tó yẹ fún ìjọba ọ̀run. Mo dúpẹ́ o, mo dúpẹ́ pẹ́ òkun, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ ọ̀sà. Àwọn tí ó yẹ kí n fi ẹ̀yìn tì, kí n mu dídùn ọsàn lásìkò yìí tí wọ́n fún mi ní kíkan mu, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tó yẹ kí n fẹ̀yìn tì, tó jẹ́ pé ẹ ti wá di kìkì ẹlẹ́gún ẹlẹ́gùn igi ẹlẹ́gùn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí mo ní ẹ bá mi kọ ẹ̀yìn mi, ẹ kàn bá mi fọwọ́ pa tẹ́ ẹ fẹ̀gún sọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́, ẹ̀yin ènìyàn bí àsìtánì, ẹ̀yin àsìtánì bí ènìyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí lílé tẹ́ lé mi lọ, ire lẹ lé mi lọ bá o. Mo sì gbà wípé Ọlọ́run ọba tó ń ṣe iṣẹ́ kò kúrò lójú àrò, kò ní fi ẹ̀mí mi lé yín lọ́wọ́. Èmi ò ní nǹkan kan bá ẹnikẹ́ni fà lásìkò tí mo wá yìí. Mo tún wá fi àsìkò yìí, mo fi rọ gbogbo ọmọ kóòtù òjíire. Ẹni tó bá ń ja ìjàgbara, ààyè mẹ́ta ni wọ́n gbọ́dọ̀ máa retí wípé ó ṣeé ṣe káwọn bá ara wọn. Ààyè àkọ́kọ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́mi àti ẹ̀yin ká bára wa nínú ààyè yìí, ìyẹn nínú sàréè. Ipò ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yìn odi láti lọ ṣe àtìpó, gẹ́gẹ́ bí àwọn bàbá wa kan, àwọn ìyá wa kan tí wọ́n ja ìjà yìí tí wọ́n bára wọn lénìí. Ẹ má ì tí ì pè mí, ẹjọ́ torí Ọlọ́run. Ààyè kẹta ní ọgbà ẹ̀wọ̀n tàbí àtìmọ́lé. Ìwọ tó o bá ń bẹ̀rù wípé mi ò fẹ́ kú, ẹ rántí òwe Yorùbá tó sọ wípé mi ò lè kú kan kì í joyè lé bàbá tó bí lọ́mọ. Bọ́lọ́run ṣe pè é tó gbéṣẹ́ yìí lé ẹ lọ́wọ́, tó gbé lé mi lọ́wọ́, ó fi adé rọ́pò, ó fi sẹ́gbẹ̀ẹ́ wa wípé bó o bá ṣe dáadáa, Ọlọ́run tiẹ̀ sọ níbì kan, ó ní tó o bá kọ̀ tó o bá yìn mí, èmi á gbé òkúta ilẹ̀ dìde, wọn á sì máa yìn mí. Ọlọ́run ò ní fi òkúta rọ́pò èmi àti ẹ̀yin. Adérọ́pò Élì òun mà ní Sámúẹ́lì. Ẹ má gbàgbé pé adérọ́pò Sọ́ọ̀lù òun ní ọba Dáfídì. Ọlọ́run Kò ní fi Adérọ́pò, kò ní fi rọ́pò wa o. Elijah ńkọ́? Adérọ́pò Elijah ni Elisha. Bákan náà lè ní ọmọ Yorùbá, ẹ já dìde, ẹ jẹ́ ká dìde lásìkò tá a wà yìí, torí a ní oore ọ̀fẹ́ níbi tá a bá ìrìn àjò yìí dé. Àwọn kan rò wípé ìrìn àjò yìí ó ti forí ṣánpọ́n, ṣùgbọ́n mò ń sọ fún wípé ẹ má gbàgbé wípé àwọn méje péré ni wọ́n jà fún orílẹ̀-èdè Amẹ́ríkà. Náà yẹn ṣe àwọn méje ni wọ́n jà fún orílẹ̀-èdè Amẹ́ríkà o. Bákan náà, orílẹ̀-èdè France, ẹnìkan ṣoṣo ló dìde tó ṣáájú ogun lásìkò tiwọn. Ẹ̀yin tẹ́ ẹ ti padà, mo fẹlẹ́dùn àbẹ̀yìn, ẹ má rò pé ẹ ti bára yín lórúkọ jẹ́. Ẹ sì lè rí oore ọ̀fẹ́ gbà o. Àwọn méjì ló wà lẹ́yìn olùgbàlà. Èkíní ó rí oore ọ̀fẹ́ gbà, ìkejì ò ní ààyè, kò ní àǹfààní láti béèrè fún oore ọ̀fẹ́, ó pokùnso, ìyẹn Júdásì Iscariot. Ìkejì, Ọlọ́run béèrè fún oore ọ̀fẹ́, Elédùà olùgbàlà béèrè fún oore ọ̀fẹ́ fún wípé, "Pétérù, ìwọ yóò sẹ́ mi ní ìgbà mẹ́ta kí àkùkọ tó kọ." Ó ní, "Ṣùgbọ́n mo ti gba àdúrà fún ẹ, mo ti béèrè, mo ti bẹ̀bẹ̀ on your behalf." Ẹ jẹ́ ká kúnlẹ̀, ká tọrọ ìdáríjì lọ́wọ́ ìṣẹ̀dá àwọn ọmọ Yorùbá tí wọ́n jìyà. Ká rántí wípé àwọn ìṣẹ̀dá kan wà nígbèkùn tó ń ké lọ́wọ́lọ́wọ́, tó ń jẹ ìrora, wọ́n jìyà tí ò yẹ kán jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú sípò àìsàn ráńpẹ́. Mo gbọ́ ìrírí méjì kan lánàá tí omijé fẹ́ máa bọ́ lójú mi. Wọ́n ní arábìnrin kan, wọ́n gbé lọ ilé ìwòsàn, ó fẹ́ bímọ. Àwọn ilé ìwòsàn yìí ní kí ọkọ mówó wá. Ọkọ ní, "Ẹ jẹ́ kí n transfer." Wọ́n láwọn ò fẹ́ kó transfer, cash làwọn fẹ́ kó kólẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ti mọ̀ pé owó ni wọ́n fi ń ra owó lé ní Nàìjíríà. Kọ́kọ́ tó lọ, kó tó sáré sọ́tún, sáré sósì, kó tó padà délé ìwòsàn, ìyàwó màtijọ́ lọ́hùn ní pé omi fọ́, àgbẹ̀ fọ́, omi dànù. Sórílẹ̀-èdè nìyẹn. Bákan náà ni wọ́n sọ pé ọ̀dọ́mọdé langba kan náà, wọ́n gbé lọ ilé ìwòsàn. Irú ìṣẹ̀lẹ̀ yìí bákan náà ló ṣẹlẹ̀. Lóòótọ́ òun ò fẹ́ bímọ, ṣùgbọ́n ṣàìsàn ni. Káwọn òbí ó tó wówó lọ kí wọ́n tó dé, wọ́n mà tijọ́ lọ́hùn ní pé èyí tá a gbọ́ leléyìí, èyí tá a rí leléyìí, mélòó mélòó ní ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀. Ẹ já rántí wípé ipò tá a wà lẹ́nìí nílẹ̀ Yorùbá ló yẹ ká wà. Àwa lọmọ ẹlẹ́ran tó ń jẹgun, ọmọ aláṣọ tó ń wọ àkísà, ọmọ ọba tó ń ṣẹrú, ọmọ olówó tó ń tọrọ bárà, tó ń ṣàgbéjẹun. Ṣé léyìí tọ́ sí wa? Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ rántí o wípé ọjọ́ kan ń bọ̀ tí gbogbo wa ń lọ sọ́dọ̀ Elédùwà, tá máa pàdé lẹ́sẹ̀ ògbèjì, tá máa jíyìn iṣẹ́ tá a ṣe fún Elédùwà. Ǹjẹ́ ṣáà ṣe eré bí? Àbá ṣe eré? Wọ́n ní màá jẹ́ṣẹ́ ọwọ́ mi. Àdúrà ńlá, èpè ńlá sì ni pẹ̀lú. Elédùwà, ọba dẹ́dá àwọn aṣẹ̀dá, má jẹ́ kẹ́ni ẹlẹ́ni ó kéré iṣẹ́ mi o. Iṣẹ́ tí mo ṣe, jẹ́ kí n jèrè ẹ̀, kí n jẹ́ káàrọ̀ ọmọdọ́mọ mi ó jẹ́ èròǹgbà ọkàn mi sílẹ̀ Yorùbá. Kélédùwà kó fi san mí lẹ́san ní ìlọ́po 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 láì mọye ọ̀nà, kó tún san fún àrọ́mọdọ́mọ mi. Jẹ́ṣẹ́ yìí tẹ́ ń wò mí nílé, ṣé ẹ lè gbàrú àdúrà yìí bí? Ṣé ẹ lè gbà á tọkàntọkàn? Tá ẹ bá yẹra yín wò, ẹ rí i pé ẹ lè gbà á, ẹ má ṣe òkò gbà á. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rántí wípé gbogbo wa là ń kọ ìtàn. Àwa tá ń kọ ìtàn yìí náà, àwa náà máa padà di ìtàn lọ́jọ́ kan. Èyí tí mò ń ṣe lénìí, ìtàn ní títí láéláé, àrọ́mọdọ́mọ mi á máa bá. Mo fi gbogbo ẹ̀, mo fi jí gbogbo ìṣẹ̀dá ọmọ ilẹ̀ Yorùbá. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi, ìrírí ayé ni. Yorùbá bọ̀, wọ́n ní ìrírí ayé kì í pani, ọgbọ́n nìkan ló fi ń kọ́ni. Lóòótọ́, a ní láti máa ṣọ́ra. Ó ní Kristi máa ṣe wá sí mi, gbọ́ bàǹgẹ́lì rẹ̀ ti wí, ní àárín ọ̀tá ló wà ó, máa ṣọ́ ọ̀ra. Ṣùgbọ́n nínú ìgbágó ohun ẹ̀gún, òun náà ni màrìwò ti ń ṣẹ̀ṣọ́. Bí mo yẹ sọ, mi ò lè wá kú kí n joyè ilé bàbá tó bí lọ́mọ. Ẹ jẹ́ ká dìde, àsìkò sì wà fún wa o. Lóòótọ́, ẹ lè máa wo wípé wọ́n ti sọ ìrìn àjò 40 ọjọ́ yìí di 40 ọdún mọ́ wa lọ́wọ́. Àbẹ́ ẹ̀gbọ́n ni bí mo ṣe sọ, ó ní ìjìnlẹ̀ adágún ìjì kékeré ń bọ̀. Adágún ìjì kékeré tí mo rò pé bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa di oṣù 5, tó túmọ̀ sí wípé Ọlọ́run tó sọ wípé 1,000 ọdún bí ìṣẹ́jú kan ṣoṣo ni. Ṣùgbọ́n a ní oore ọ̀fẹ́, a ní àǹfààní láti jà, láti gba ilẹ̀ wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí lórí ètò yìí, ètò ìdánilẹ́kọ̀ọ́ ní ètò yìí wà fún. Kí làwọn ohun tó yẹ ká ṣe tá a ṣe? Kí là ṣe tí kí là ṣe lọ́wọ́lọ́wọ́ tí ò yẹ ká ṣe? Àwọn ìgbésẹ̀ wo ló yẹ ká gbé?
Mo gbọ́ táwọn kan sọ wípé interim or whatever, wípé wọ́n máa charge yín fún treason and felony, àbí kí ló ń pè é. Ìyàtọ̀ wà nínú interim àbí reclamation àti treason. Ó yàtọ̀ gédégédé. Ikú àti oorun ni, wọn ò fara pẹ́ra wọn láéláé káfàtà. Ẹ̀yin ọmọ Yorùbá, àwọn kan ni wọ́n padà sẹ́yìn, àwọn kan ni wọ́n ṣe é tí wọ́n ṣe eré. Ẹ̀yin náà, ẹ dìde. Tẹ́ ẹ bá dìde lẹ́nìí, gbogbo àwọn tí wọ́n ń ja ìjà yìí, tẹ́ ẹ bá fira yín jìn, gbogbo ẹ̀mí tó wà nínú wọn, ẹ lè para ẹ̀yin nìkan ṣoṣo, ẹ lè lágbára jù wọ́n lọ. Ẹ̀yin náà, ẹ make orúkọ fúnra yín. Àwọn kan ni wọ́n ti make orúkọ tó dáa lórí ìrìn àjò yìí, bẹ́ẹ̀ làwọn kan ti make orúkọ tí ò dáa lórí ìrìn àjò yìí. Ẹ̀yin náà, ẹ gbìyànjú. Ẹ má máa wò pé lágbájá ló fẹ́ ṣe é tàbí tàmẹ̀dò òun ló yẹ kó ṣe é tí ò ṣe é. Ẹ dìde o, torí ohun tá a bá ṣe lénìí, a máa padà ròyìn, a sì jíyìn fún Elédùà. Wọ́n ní àríṣe làríkà, àríkà báyìí òun náà ni bàbá àrìgún. Lóòótọ́, ìbọn lápátí, ìbọn ò lápátí, ẹ̀dá kan ò ní gbà kí wọ́n dojú ìbọn kọ òun. Síbẹ̀síbẹ̀ náà, ẹ̀yin èèyàn mi, orí bíbẹ́ kọ́ lòògùn orí fífọ́ o. Ẹ jẹ́ ká dìde lásìkò yìí, àyè sì wà fún wa o. Nínú ìṣípayá tí mo rí gbẹ̀yìn yìí, mo fẹ́ sọ kókó kan fún wa ń bẹ̀ wípé nínú ìṣípayá yìí, mo rí wípé mo ṣe ìlérí níwájú ẹ̀yin ọmọ Yorùbá wípé kò sí owó tàbí ipò tàbí ilé tàbí ọlá tàbí mọ́tò tó lè mú mi wípé kí n da ilẹ̀ Yorùbá. Lénìí, mo ṣe ìlérí níwájú gbogbo ọmọ Yorùbá pátá, àtẹni tó gbàgbọ́ nínú ìrìnàjò yìí, àtẹni tí ò gbàgbọ́, wípé lábẹ́ àkóso bó tilẹ̀ wù kórí, kò sí owó tàbí ipò tàbí ilé tàbí mọ́tò tàbí ọlá tó lè mú mi da ilẹ̀ Yorùbá láéláé. Tí mo bá ṣe bẹ́ẹ̀, gbogbo ègún tó wà nínú Bíbélì kò jẹ́ ti tèmi. Ẹ ṣé gan.